Aláròye máa wí o.
Ẹ̀wọ̀n ọdún 15 ni adájọ́ ju àáfàá ilé kéwu yìí sí. Ohun tó ṣe burú jáì. Ẹ̀wọ̀n ọdún 15 pẹ̀lú iṣẹ́ àṣekára lọ́gbà ẹ̀wọ̀n ní onídàájọ́ Aya sọ àáfàá ilé kéwu kan, Mallam Mubarak Hasan, ẹni ọdún 27, tó pa ọmọ ilé kéwu rẹ̀, olóògbé Mustapha Isiaku, tó jẹ́ ọmọ ọdún 6 sí. Aláròye gbọ́ pé nínú oṣù kẹta ọdún 2022 ni àáfàá ọ̀hún jí olóògbé náà gbé lágbègbè kan tí wọ́n ń pè ní Mutumbiyu níjọba ìbílẹ̀ Gassol nípínlẹ̀ Taraba náà. Lẹ́yìn tó pa á tán ló lọ́ọ́ sìnkú rẹ̀ ságbègbè Dankuturu nílùú Mutumbiyu, ṣùgbọ́n tí àṣírí rẹ̀ padà tú. Nínú ọ̀rọ̀ agbẹjọ́rò ìjọba lọ́jọ́ Etí Friday, ọjọ́ 27 oṣù kẹta ọdún yìí, lásìkò tí ìgbẹ́jọ́ rẹ̀ ń lọ lọ́wọ́ ní agbèfọ́ba ọ̀hún ti fẹ̀sùn méjì kan olùjẹ́jọ́ náà. Ó ní, "Olúwa mi, ní oṣù kẹta ọdún 2022 ní afurasí ọ̀daràn yìí, Mallam Mubarak Hasan, ẹni ọdún 27, jí ọmọ ilé kéwu rẹ̀, olóògbé Mustapha Isiaku, ọmọ ọdún 6 gbé. Lẹ́yìn tó jí ọmọ náà gbé tán ló bá pa á dànù, ó sì lọ́ọ́ sìnkú rẹ̀ ságbègbè Dankuturu nílùú Mutumbiyu, ṣùgbọ́n àṣírí rẹ̀ padà tú nígbẹ̀yìn. Ẹ̀sùn méjì níjọba ìpínlẹ̀ Taraba fi kàn án. Ẹ̀sùn àkọ́kọ́ ni pé ó jí ọmọ ilé kéwu rẹ̀, olóògbé Mustapha Isiaku gbé. Ẹ̀sùn kejì sì ni pé ó ṣekú pa olóògbé náà. Àwọn ẹ̀sùn ìwà ọ̀daràn náà ni agbẹjọ́rò ìjọba ní kì í ṣe ohun tó dáa rárá, tí ìjìyà ńlá sì wà fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ láwùjọ wa, pàápàá jùlọ nípínlẹ̀ Taraba. Ó wáá rọ adájọ́ náà pé kó yẹ ìwé òfin ìpínlẹ̀ náà wò, kó fìyà jẹ olùjẹ́jọ́ náà gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ṣá o, ọ̀tọ̀ lójú tí agbẹjọ́rò olùjẹ́jọ́ fi wo ẹ̀sùn tí wọ́n fi kan oníbàárà rẹ̀. Ó ní kò sóòótọ́ kankan níbẹ̀ pé lóòótọ́ ni oníbàárà òun jí olóògbé ọ̀hún gbé, nítorí àwọn ọlọ́pàá tí wọ́n ń ṣèwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún kò ní ẹlẹ́rìí kan láti mú jáde síta láti wáá sọ̀rọ̀ tako olùjẹ́jọ́ náà. Ó ní oníbàárà òun kò jí ọmọ gbé débìí pé yóò pa á. Bákan náà ló ní kò sí ẹ̀rí pé oníbàárà òun ló pa olóògbé náà, nítorí tí wọn kò rí ohun tó fi pa á mú jáde lásìkò tí ìgbẹ́jọ́ rẹ̀ ń lọ lọ́wọ́. Ó wáá rọ adájọ́ pé kó ṣíjú àánú wo oníbàárà òun lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án yìí. Adájọ́ ní àwọn ọlọ́pàá kò fìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni olùjẹ́jọ́ pa olóògbé ọ̀hún, ṣùgbọ́n ẹ̀rí gidi wà pé lóòótọ́ òun ló jí olóògbé náà gbé. Fún ìdí èyí, ó sọ àfúrásì ọ̀daràn náà sẹ́wọ̀n ọdún 15 pẹ̀lú iṣẹ́ àṣekára lọ́gbà ẹ̀wọ̀n nípìnlẹ̀ ọ̀hún. Ó ní ọ̀rọ̀ rẹ̀ kò gba ìdájọ́ ikú rárá, níwọ̀n ìgbà tó jẹ́ pé àwọn ọlọ́pàá kò rí ẹ̀rí gidi mú wá pé òun ló ṣekú pa olóògbé náà. Lórí ìdájọ́ yìí, lọ́ọ̀yà àáfàá ilé kéwú ọ̀hún ti láwọn máa pẹjọ́ kòtẹ́milọ́rùn kan sílé-ẹjọ́ mi-ín láìpẹ́ yìí, nítorí òun kò ní í gbà pé kí wọ́n fọwọ́ ọlá gbá oníbàárà òun lójú rárá ni. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.